Good afternoon. Good afternoon, every one of us. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ṣàlàáfíà ni mo bá yín. How are we all doing this beautiful Wednesday? Right here where I am, the time is 10:42 in the morning. It is morning here, and the time is 10:42. What is the time where you are? Can you tell us the time? What's the time where you are right now? Mo kí wa wípé a káàbọ̀ sí orí ètò tòní. Bẹ́ẹ̀ ṣe ń join, ẹ máa bá mi share show yìí, ẹ bá mi share ẹ, share, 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 share as you joining me. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó kà wá yẹ láti jẹ́ ọ̀kan nínú alààyè ọkàn lónìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wù wọ́n pé káwọn náà kán wà láyé, kán wà láàyè, kán lè máa sọ̀rọ̀, kí wọ́n gbé apá bá ṣe ń gbé, kí wọ́n sọ̀rọ̀ bá ṣe ń sọ ọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé kò sí oore ọ̀fẹ́ fún wọn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa ní gbogbo ìgbà, kì í ṣe agbára wa òun la fi ń ṣe ohun gbogbo tá à ń ṣe. Àánú òun la rí gbà. Àdúrà mi sí Ọlọ́run náà ni wípé àánú Ọlọ́run tá a rí gbà yìí kò ní dágbére fún èmi àti gbogbo ojú tó ń wò mí. My beautiful sister Adesola Rashidat, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi share show yìí bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ orí ètò yìí. So bí mo ṣe ń sọ wípé wíwà láyé wa kì í ṣe wípé a péye, kì í ṣe wípé a gbọ́n, kì í ṣe wípé bóyá àdúrà wa, bóyá màdúrà gbà ju àwọn kan lọ, òun ni Ọlọ́run fi dá wa sí. Rárá, oore ọ̀fẹ́ òun ni èmi àti ẹ̀yin òun la rí gbà. Olúwa ló ṣeun mà. Àánú ni èmi àti yín òun la rí gbà. Àdúrà mi sí Ọlọ́run náà ni wípé àánú ta rí gbà yìí kò ní dágbére fún wa. Ohun gbogbo tó ń mú inú wa dùn kò ní padà pa wá lẹ́kún lágbára Ọlọ́run. Ohun gbogbo tá à ń rí tó ń fún wa láyọ̀ kò ní di ìbànújẹ́. My beautiful sister Mojísọ́lá Ṣónẹ́yẹ Àìkwẹ́lẹ̀, I sight you, ma. You're welcome to for today's program. God bless you for joining, ma. Bẹ́ ṣe ń bá mi, bẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá mi share show yìí. Thank you so much. God bless you. I'm also trying to share it because some people will tell you that they don't usually see the notification when we are online. That's why I'm trying to share the program. So help me to share as you're joining me. If you look at the topic before us today, that topic says, "Think before you do." Think before you do. Before you do anything in this life, you need to think. My beautiful sister, Mommy Ojo Bisi Riskat, ẹ káàbọ̀ mà, ó tó ìjọ́ mẹ́ta. Okay, Sister Mojisola said she didn't see notification. That's why I say we should try as much as possible to be sharing so that people that are not that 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 can't get the notification will be able to get notification. So we should be able to share it very well so that other people can join us. As I was saying, I said the topic is "Think before you do." Before you do anything, I'm begging you, think before you do. There is a saying that everything, ohun gbogbo, Ló ní èrè, but kì í ṣe ohun gbogbo ló tọ́ ká máa ṣe. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ká tó dáwọ́ lé, ẹ jẹ́ ká kọ́kọ́ ronú dáadáa. If possible, pray about it. Don't think about the benefits tó fẹ́ gain. Ẹ má jẹ́ kó jẹ́ wípé ìgbà tí a bá wá ń rí problem kéékèèké, ìgbà yẹn la tó máa rántí wípé, ah, ó dẹ̀ yẹ kí n gbàdúrà kí n tó dáwọ́lé kinní yìí o. Many of us, on many occasions, we do things, we don't think about it, we don't pray about it, we don't even think it's necessary to even sit down ká tiẹ̀ gbé yẹ̀wò pé nǹkan tí mo fẹ́ ṣe yìí o, ṣó yẹ kí n ṣe? Tí n bá fẹ́ ṣe é. Oh, network problem, Sister Shoremekun, no problem. So kí a wá bira wa léèrè pé kíní tí mo fẹ́ ṣe yìí o, ṣé kí n ṣe àbí kí n má ṣe é? Majority of us, tá a bá rí opportunity tó dàbí golden opportunity, tá a rí bí ìfà, a máa ń sáré bẹ́ mọ́. A kì í mọ̀ pé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju òjé lọ. Kì í ṣe gbogbo oore nígbà míì, kì í ṣe gbogbo oore lọ́lọ́run máa ń taari sí èèyàn. Sometimes wà tó jẹ́ wípé àwọn oore kan, Ọlọ́run gan fẹ́ fi test wa, ó fẹ́ mọ̀ bóyá a nítẹ́lọ́rùn tàbá lójú kòkòrò. I want to tell you about somebody. Ẹni tí mo fẹ́ sọ yìí, arábìnrin tí mo fẹ́ sọ, yes, ìfà máa ń fani lápò ya. Sister Àjọkẹ́ Ọmọlé lára yìí tán, thank you, ma, for that comment. Akéwì tèmi lọ́rùn ọmọọba, you're welcome to the program. Help me to share this program. Ẹ bá mi tag àwọn tó yẹ kó wà níbi tí wọ́n sì ń bí. Bí mo ṣe ń sọ lọ, kì í ṣe gbogbo nǹkan tá a bá rí bí ìfà ló yẹ ká máa fà mọ́ra. Bí Sister Àjọkẹ́ ṣe sọ, ìfà máa ń fààyàn lápò ya, ìfà máa ń kó báàyàn. Sister Olúyẹmísí Dorchester Làbí, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé mo rí yín lórí show lánàá ṣá? Mi rántí. So ìfà ó máa ń fààyàn lápò ya. There are some things tí ò yẹ kán bá wa nídìí ẹ̀, but torí pé a ti rora wa pin, a ti wò wípé tá a bá tètè grab ẹ̀, ó ṣeé ṣe kí irú opportunity yẹn má tún wá mọ́. Àwọn olóyìnbó máa ń sọ pé opportunity comes but once. It's not every opportunity ló máa ń come but once. There are some opportunities tó jẹ́ wípé we are not supposed to grab it, tó jẹ́ pé a nídìí ká jókòó, ká gbàdúrà gan sí, ká béèrè wípé ṣé kinní yìí, ṣé mo lè dáwọ́lé àbí mi ní dáwọ́lé? There is this sister yẹn, she is somebody tó jẹ́ wípé owó máa ń mú wọn lójú, wọ́n like owó gan gidi. That's what she told me. Wọ́n ní owó máa ń mú àwọn lójú pé because àwọn jìyà, so àwọn máa ń rí gbogbo táwọn ẹgbẹ́ àwọn tó bá ń ṣe nǹkan, tí wọ́n ń lo nǹkan tó ń shine, tí wọ́n bóyá wọ́n ń lo mọ́tò gidi, tó ń kọ́lé, tó ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ní kinní yẹn ó máa ń ṣèkà àwọn bákan bákan pé ṣáwọn náà ò ní make ẹ̀ ni. Ó wá ṣẹlẹ̀ wípé arákùnrin kan ó wá tọ̀ sister yìí wá. Arákùnrin tó tọ̀ sister wa yìí wá, arákùnrin yẹn ó wá sọ fún wọn wípé òun nífẹ̀ẹ́ wọn, òun fẹ́ fẹ́ wọn. Arákùnrin tó tọ̀ sister yìí wá, wọ́n ní owó. Kì í ṣe pé wọ́n ní owó, wọ́n ní owó. Wọ́n bá sọ pé èèyàn ní owó, wọ́n ní owó. Arábìnrin yìí, wọ́n láwọn wá béèrè lọ́wọ́ wọn pé ṣé wọn ò níyàwó ni? Wọ́n ní wọ́n sọ pé àwọn obìnrin, àwọn ti deal pẹ̀lú àwọn obìnrin méjì rí, pé but wọ́n ń ṣe wọ́nranwọ̀nran, pé so àwọn ò dẹ̀ lè bá obìnrin torí ẹ̀ ò bá pé.
Àwọn ò lè bá wọn tayò pọ̀. Fauziat Umu, ó mà tójọ́ mẹ́ta, ṣàlàáfíà ni? My darling sister, you're welcome. So àǹtí yìí, wọ́n ní ìgbà tí màá yẹn ti sọ fáwọn wípé àwọn obìnrin táwọn rí wọ́n ṣe wọ́nranwọ̀nran, pé so pé reason tí àwọn ò ṣe tí níyàwó lé nìyẹn. Àǹtí yìí bá gbà fún uncle yìí, but uncle yìí wá sọ fún sister wa yìí wípé káwọn tó lè gbà wípé ìwọ ò ní ṣe wọ́nranwọ̀nran, ò ní ṣe jákujàku bíi tàwọn ti ṣáájú, èmi àti ẹ àjọ máa ṣe kí ni? Àjọ máa ṣèlérí fúnra wa, àjọ máa wọ inú ìmùlẹ̀ lọ. Wàá promise mi wípé ibi tí mo bá ní kó o fọwọ́ sí, ibẹ̀ ni wàá fọwọ́ sí. Àwọn èèyàn tí mo bá fẹ́ kó o associate mọ́, òun ni wàá associate mọ́. Àwọn ibi tí mi ò bá fẹ́ kó o rìn sí, o ò gbọ́dọ̀ rìn síbẹ̀. Àwọn ọ̀rẹ́ tí mo bá sọ pé mi ò fẹ́ rí, mi ì ní fẹ́ kí n rí. Tó bá ti lè pa gbogbo òfin tí mo fẹ́ kà sílẹ̀ yìí, you will enjoy your life till you die. Àǹtí làwọn wá wò pé kí làwọn wá ká so far tó ti promise pé òun máa tọ́jú àwọn, ó máa ra mọ́tò, ó máa kọ́lé, ó máa assist àwọn family àwọn. Wọ́n láwọn rí wípé ah, àwọn ò máa gbọ́dọ̀ lose golden opportunity yìí. Wọ́n láwọn bá sọ fún uncle yìí wípé àwọn ti gbà, ó ti tẹ́ àwọn lọ́rùn. Wọ́n ní báyìí ni àwọn àti arákùnrin yìí làwọn bá bẹ̀rẹ̀ eré àníyàn. Wọ́n ní àwọn ṣe eré àníyàn àwọn lọ. Wọ́n ní uncle yìí, wọ́n ra mọ́tò fáwọn. God bless you, my sister Mojísọ́lá. It's a red flag, but she didn't know, nítorí wípé àwọn ìyà tó ti jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò jẹ́ kí ẹ wò. Ẹ má jẹ́ ká tanra wa. Tí ìyà bá ń jẹ wá, ẹ jẹ́ kọ́pọlọ wa máa ṣiṣẹ́. No matter what we are facing nínú ayé yìí, anybody tá a bá bá pàdé nínú ìrìn àjò ayé wa, bó jẹ́ obìnrin, bó jẹ́ ọkùnrin, ẹ jẹ́ kí number six wa kó máa ṣiṣẹ́ all the time bí aago. Always guiding ní kẹ́ ẹ jẹ́ ká máa wà. Wọ́n ní uncle yìí pé àwọn mú lọ sí ọ̀dọ̀ màmá àwọn. Wọ́n nínú màmá àwọn dùn, inú màmá àwọn dùn wípé, ah, Ọlọ́run ṣeun, àti rẹ́ni tó máa gbọ́n ìyà kúrò nínú ara wa. Wọ́n change ilé tí àwọn parents àwọn ń gbé. Wọ́n ra mọ́tò kan fún daddy wọn àti mummy wọn pé tó bá fẹ́ jáde, wọ́n tún fi driver tì í. Wọ́n ṣe mọ̀mí mọ̀ ọ́. Wọ́n ní man yìí sọ pé òun ò fẹ́ ìgbéyàwó aláriwo, but kán ṣàṣe kind of parlour stuff báyẹn. Now kí mo wá mo fo nǹkan kan. Yes, mo ti jump nǹkan kan kó tó di wípé ọjọ́ tí wọ́n fẹ́ ṣe ìmùlẹ̀ tán jọ fẹ́ wọ inú covenant yìí lọ. Sister yìí sọ pé bọ̀dá yìí sọ fáwọn pé òun ò relationship yìí, òun ò ní ìdí ọmọ o, òun ò ní ìdí ọmọ, pé òun ti bímọ, àwọn ọmọ òun wà nílùú òyìnbó, so under no circumstances oyún ò tiẹ̀ lè wáyé, pé arábìnrin yìí, àwọn máa jọ lọ sí hospital, wọ́n máa lọ ṣe family planning. Wọ́n láwọn dẹ̀ wo wípé ah, bóyá tó bá yá, ó lè change mind ẹ̀ pé káwọn bímọ, bóyá ó fẹ́ fi wo ìwà wọn ló ṣe sọ pé òun ò fẹ́ ọmọ. Wọ́n láwọn dẹ̀ sọ fún wípé kò sí wàhálà. Wọ́n ló tiẹ̀ sọ fáwọn pé after tí àwọn ọmọ tóun bí, pé òun ní issue, reason tóun ò fi lè bímọ mọ́ nìyẹn. Wọ́n ní but àwọn wò pé Ọlọ́run lè ṣe káwọn kàn lóyún along the way. Wọ́n láwọn bá ní kò sí wàhálà, ṣé bówó ṣáà máa wà. Wọ́n ní àwọn ohun tó mú wọn wọnú kinní yẹn lọ nìyẹn. Àǹtí yìí wá ní ìgbà táwọn wá pé 50 years, àwọn ò dẹ̀ tí ì bímọ tẹ́lẹ̀, pé ká láwọn bímọ tẹ́lẹ̀ ni, àwọn ò tiẹ̀ ní tún máa rò pé àwọn wá ń ronú lọ́jọ́ kan. Àwọn wá wò pé àà máa yìí lòun ti bímọ, ṣáwọn ò wá ní bí ọmọ títa wọn ní. Wọ́n láwọn wá approach ẹ̀ lọ́jọ́ kan pé Ṣé àwọn lè adopt? Wọ́n ní man yẹn sọ pé kò sí nǹkan tó ń jẹ́ adoption. Òun ti sọ fún ẹ. Exactly, my sister Toyin Eric Mercy say the man know what he's doing, but the woman don't bother to look deep before leaping. Yes, kò sí bí ìyà tó bá ṣe mú wá tó, ẹ jẹ́ ká máa ní sùúrù, ẹ jẹ́ ká gbé yẹ̀wò, ẹ jẹ́ ká wo pros and cons ká tó bẹ́ lu any opportunity tá a bá rí. Ẹ má jẹ́ ká kí n tàn wá, ẹni tó ń help èèyàn, ó lè padà di abuser èèyàn tó bá yá o. Now, wọ́n ní man yìí bá sọ pé rárá, ó dẹ̀ ti sọ fáwọn wípé àwọn ò gbọ́dọ̀ sọ fún àwọn parent àwọn wípé nǹkan táwọn jọ sọ ni, kò dẹ̀ gbọ́dọ̀ lọ́rẹ̀ẹ́, pé àwọn méjèèjì làwọn máa jẹ́ ọ̀rẹ́ ara wọn. Ibi tóun bá ń lọ, àwọn jọ máa lọ, pé so pé because àwọn ọ̀rẹ́ wọ́n máa ń ba relationship jẹ́ ni. Arákùnrin yìí ti mọ̀ wípé tí àǹtí bá lọ́rẹ̀ẹ́, ó ṣeé ṣe kí ẹnu ẹ̀ yọ̀ lọ́jọ́ kan, kó discuss pẹ̀lú ọ̀rẹ́, káwọn ọ̀rẹ́ ṣí létí. Now, wọ́n nígbà táwọn wá pé 50 years, wọ́n láwọn wá rò wípé àwọn ti lówó, ilé tó ti kọ́ fáwọn lórúkọ tàwọn gangan fúnra wọn, ilé mẹ́ta ni man yìí ti kọ́ fáwọn lórúkọ ara wọn. Kò sí mọ́tò táwọn bá fẹ́ gbé jáde táwọn ò lè gbé jáde, pé tán bá ń sọ wípé comfort, pé ayé dẹrùn fúnyàn, wọ́n ní ayé dẹrùn fún àwọn. Ẹ gbọ́, ṣé owó ni gbogbo nǹkan? Is money everything? Ṣé owó ni gbogbo wàhálà wa nílé ayé yìí ni? Kì í ṣe wípé bóyá Ọlọ́run sé wọn nínú, kì í ṣe wípé bóyá wọ́n ní problem, wọn ní problem, but she just decide wípé àní kí n ṣàròwó sẹ̀, ẹ gbàgbé nípa ọmọ for now. Gbogbo thinking àǹtí ni wípé bóyá later, bóyá man yẹn kàn fi ń study òun, kó fi mọ̀ bóyá ó máa gbọ́rọ̀ sí òun lẹ́nu, bóyá ló ń ṣe. Kò mọ̀ wípé wọ́n láwọn wá decide, àwọn wá sọ fún pé ṣáwọn lè adopt. Wọ́n ló ní kò sí ọ̀rọ̀ adoption o, òun ò fẹ́ ọmọ, òun ò fẹ́ rí ọmọ nínú ilé iṣẹ́, torí ẹ̀ ló ń ṣe sọ fún ẹ. Àǹtí gan sọ pé man yẹn fún àwọn ní odidi ọ̀sẹ̀ kan ló fún àwọn tó ní káwọn lọ rò dáadáa. Wọ́n ní after one week làwọn padà lọ sọ fún pé àwọn ti gbà. Now, wọ́n lára àwọn ò bá gbà mọ́, àwọn wò pé àwọn nídìí ọmọ. Wọ́n nígbà tó yá, àwọn wá ní okay, táwọn ò bá tiẹ̀ wá adopt, ṣé àwọn lè jẹ́ kí ìkan nínú àwọn ọmọ àbúrò àwọn kó wá máa gbé pẹ̀lú àwọn? Wọ́n ní man yẹn ní kò sáyè sẹ́ẹ̀, kò sáyè. Okay, ṣé àwọn parent àwọn ṣán lè wá máa gbé, I mean, ṣán lè wá máa yọjú sáwọn? Wọ́n ló ní no, àwọn làwọn máa máa lọ kí wọn níbi tí wọ́n bá wà. Ó ní tán bá dẹ̀ lọ ń kí àwọn parent àwọn, kò sí nǹkan náà nílé ayé téèyàn lè kó dání, téèyàn lè fowó rà, tí wọn ò ní kó lọ sọ́dọ̀ àwọn parent àwọn, pé so àwọn parent àwọn gan ò tiẹ̀ count pé bóyá káwọn tiẹ̀ wá wò wọ́n. Kí ló wá ṣẹlẹ̀? Àǹtí ní ó wá di ọjọ́ kan, wọ́n ní ọ̀rẹ́ àwọn kan, àwọn wá pàdé ọ̀rẹ́ àwọn. My darling sister Elizabeth Ọmọyẹni, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n láwọn wá pàdé ọ̀rẹ́ àwọn kan, old time friend. Wọ́n ní ọ̀rẹ́ àwọn yẹn bá béèrè lọ́wọ́ àwọn ká báwo ni, ṣàlàáfíà ni, ọmọ ńkọ́, ọkọ ńkọ́? Wọ́n láwọn ní ọkọ wà, ó ti chop up nǹkan kan báyẹn. Wọ́n ní bí àwọn ṣe ń bá ọ̀rẹ́ àwọn sọ̀rọ̀ lọ́wọ́, àwọn ṣàjọ ń ṣe, wọ́n ní fóònù man yìí ló bá wọlé. Wọ́n ní ọjà làwọn ti pàdé ọ̀rẹ́ àwọn yẹn. Wọ́n ní ló bá sọ pé, "Ta ló ń bá sọ̀rọ̀? Ìwọ àti ta lẹjọ́ dúró tẹjọ́ ń sọ̀rọ̀ yẹn?" Wọ́n ní ẹ̀rù bà wọ́n. My sister Folúṣọ́ Tàlàbí Oyènẹ́yẹ JP, good afternoon, ma. God bless you for joining.
Wọ́n ní ló bá pe àwọn, ló bá sọ pé, "Ìwọ àti ta lẹ jọ dúró tẹjọ́ ń sọ̀rọ̀ yẹn?" Wọ́n láwọn wà shocked pé because báwo ló ṣe mọ̀ pé àwọn dúró, àwọn báyàn sọ̀rọ̀? Wọ́n láwọn bá ní, "À, rárá, àwọn ò bá nìkankan sọ̀rọ̀, pé inú ọjà làwọn wà, ẹni tí àwọn fẹ́ ra nǹkan lọ́wọ́ ẹ̀ làwọn bá sọ̀rọ̀." Wọ́n ló bá ní no, pé okay, má ra anything mọ́, máa bọ̀ ńlé, fi gbogbo nǹkan tó bá fẹ́ rà fi sílẹ̀, máa bọ̀ nílé, èmi àti ẹ àá jọ padà lọ sí ọjà tó bá fẹ́ lọ ra nǹkan. Ẹ gbọ́, irú ìfẹ́ wo lèèyàn fẹ́ ní sí ọkùnrin tó ò ní lè dá jáde, tó ò ní ní freedom ti tiẹ̀? What kind of, ṣé owó yẹn gan ṣó lè fún èèyàn láyọ̀? That is the reason why tó jẹ́ wípé àwọn ìyàwó olówó míì, wọn kì í láyọ̀. They will have money, wọ́n á ní gbogbo nǹkan, but kò wá ní sí ayọ̀ ń bẹ̀. Exactly, monitoring spirit. Wọ́n ní làwọn bá sáré sọ fún ọ̀rẹ́ àwọn pé, ah, ọkọ àwọn ló ń pe àwọn, àwọn ti fẹ́ máa lọlé, pé kí àwọn gba nọ́mbà ẹ̀. Wọ́n láwọn bá gba nọ́mbà ọ̀rẹ́ àwọn. Wọ́n ní púrúrú, àwọn ti lọ ọ̀dọ̀ driver, driver ti gbé àwọn lọ sí ilé padà. Wọ́n ló wá sọ pé, "Gbogbo ibi tó rò pé ó ń lọ, tó rò pé mi ì mọ̀, ojú mi ń bá ẹ lọ. Mo ti sọ fún ẹ, mo ń kìlọ̀ fún ẹ ń sìn." Wọ́n ní làwọn bá ṣàní kó má bínú, pé ọ̀rẹ́ àwọn làwọn pàdé, kò dẹ̀ sí báwọn ṣe fẹ́ ignore ẹ̀ nígbà tó jẹ́ pé àwọn ti jíjọ lọ school ni. Wọ́n ní ó bá yá, ọ̀rẹ́ àwọn bá ṣàpè àwọn pé man yẹn ò sí nílé lọ́jọ́ yẹn. Wọ́n láwọn ò lè mú kinní ìmọ́ra wọn mọ́. Làwọn bá sọ fọ́rẹ́ àwọn pé àwọn ò lè invite ẹ wá sílé o, èmi náà ò dẹ̀ lè wá sílé ẹ, ọkọ mi ò fẹ́ mi pẹ̀lú ọ̀rẹ́. Wọ́n ní lọ̀rẹ́ àwọn bá ní, "Ah, ṣó o mọ nǹkan tó ń ṣe ṣá? Irú relationship wo ló wà? Ok, àwọn ọmọ ńkọ́?" Ó ní kò sọ ọmọ. Ká ṣáà má fọ̀rọ̀ gùn. Wọ́n ní lọ̀rẹ́ yẹn bá sọ fún àwọn wípé o gbọ́dọ̀ kúrò nínú ilé yẹn o, tó o bá kúrò nínú ilé yẹn, ayé ẹ ti bàjẹ́. Wọ́n ní báwọn má ṣe gbọ́ ọ̀rọ̀ sí ọkọ ẹ̀, sí ọ̀rẹ́ àwọn lẹ́nu nìyẹn o. Wọ́n ní man yìí bá ṣàdágbére pé òun travel, òun máa dé lọ́jọ́ kejì. Wọ́n nígbà tí man yìí ń lọ, ó ti sọ fún gateman pé òun travel o, tí madam bá ti ń lọ bìkan, ẹ gbé wọn lọ, nǹkan nǹkan báyẹn. Wọ́n ní bó ṣe lọ nìyẹn. Wọ́n ló wá kú báwọn ṣe fẹ́ jáde. Wọ́n lẹ́mìí yẹn kàn sọ fáwọn wípé okay, káwọn fún driver lówó, káwọn sọ pé kó jọ, àwọn fẹ́ dé ibì kan fúnra wọn. Wọ́n ní báwọn ṣe fún driver lówó nìyẹn. Àwọn ò mú anything. The only thing táwọn mú ni pé àwọn kó owó díẹ̀ tó lè sustain àwọn. Wọ́n ní làwọn bá kó kúrò nínú ilé o. Wọ́n láwọn ò mú aṣọ so that kí ẹni tó wà lẹ́nu géètì má bàa mọ̀. Wọ́n ní, my sister, wọ́n ní báwọn ṣe ń dé ọ̀dọ̀ ọ̀rẹ́ àwọn báyìí pam, wọ́n ní bẹ́ẹ̀ ni man yìí pé òun ló sọ pé, "O ti kúrò àbí? O kúrò nínú ilé?" Wọ́n láwọn ní, "Rárá, mi kúrò, inú ilé náà ni mo wà." Wọ́n ní, "Okay, bó ṣe jáde yẹn, má padà sínú ilé yẹn mọ́ o. O ò gbọ́dọ̀ ṣe kí ni, o ò gbọ́dọ̀ padà wá sínú ilé yẹn. Kí èmi àti ẹ ká má pàdé mọ́ láéláé. Ká má ṣe kí ni, ká má pàdé mọ́ láéláé." Wọ́n ní bí man yìí ṣe drop fóònù yẹn o. Wọ́n láwọn tiẹ̀ try láti pè padà, wọ́n ní nọ́mbà ẹ̀ ò lọ mọ́, bó ti block àwọn. Wọ́n ní ọ̀rẹ́ àwọn bá sọ pé, "À, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ó monitor ẹni? Báwo ló ṣe mọ̀ pé ó wà níbí?" Wọ́n ní àwọn sọ pé ọkọ àwọn máa ń rìnà, pé Ọlọ́run máa ń fi ìran hàn án, pé so pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, pé àwọn sure pé bóyá Ọlọ́run ti fi hàn pé àwọn kúrò nílé ni. Ẹ̀yin èèyàn mi, that moment tí àǹtí yìí dé ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn yìí, bí àǹtí yìí, wọ́n ní bí body odor burúkú yìí ṣe dé sáwọn nìyẹn o.
Wọ́n ní bí body odor burúkú ìṣedé nìyẹn o. Wọ́n ní ọ̀rẹ́ àwọn táwọn ti jọ dì múra àwọn, táwọn ti ń sọ̀rọ̀, táwọn ti ń ṣe. Wọ́n ní lọ̀rẹ́ àwọn bá máa sọ pé nǹkan kan ń rùn nínú ilé o. Wọ́n láwọn bá ní à, àwọn ò gbóòórùn, àwọn ò gbóòórùn, àwọn ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní lọ̀rẹ́ àwọn bá ní òun sorry o, òun ò rò pé òun máa lè, àwọn máa lè jọ gbénú ilé o, pé kó wá máa lọ, pé because òórùn yẹn ti pọ̀ jù. Ah, no, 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 pé òórùn yẹn ti pọ̀ jù, òun máa wá bá wọn lọ́dọ̀ àwọn parent àwọn. Wọ́n ní báwọn ṣe pé mummy àwọn nìyẹn pé mummy ṣe wà ńlé. Wọ́n láwọn, wọ́n ní màmá sọ pé òun wà ńlé. Wọ́n ní báwọn ṣe gba ọ̀dọ̀ àwọn parent àwọn lọ nìyẹn. Wọ́n ní báwọn ṣe dé ilé àwọn tí wọ́n ṣílẹ̀kùn fáwọn. Wọ́n ní wọ́n bi àwọn pé kí ló gbé dání tó ń rùn bí eléyìí? Pé òórùn nǹkan kan òórùn kó tó dé, kí ló ń ṣẹlẹ̀? Kí n má fa ọ̀rọ̀ gùn, báńtí ṣe bẹ̀rẹ̀ sí rùn nìyí o. Wọ́n ní tí ìbá ṣe pé ìyá lára ọmọ ó lágbára. Wọ́n ní màmá àwọn bẹ̀rẹ̀ sí sunkún ni pé kí ló ṣẹlẹ̀? Kí ló kúrò ńlé fún? Kí ló jókòó sójú kan fún? O ò bá mi sọ gbogbo nǹkan tó ń sọ yìí, o ò bá mi sọ. Nọ́mbà máa pe nọ́mbà ọkọ, nọ́mbà ọkọ ò bá máa lọ o. Wọ́n pe máa yìí títí, nọ́mbà ẹ̀ ò lọ. Wọ́n ní nọ́mbà kó sínú mọ́tò, nọ́mbà wá ọkọ lọ. Ìgbà tí wọ́n délé, àwọn gateman sọ pé wọ́n ní anybody kò gbọ́dọ̀ wọnú ilé, àti madam o, àti family madam o, pọkọ sọ pé òun ò fẹ́ rí anybody. Wọ́n ní bí màmá àwọn ṣe ní òkè káwọn lọ sí ọ̀dọ̀ wòlíì church wọn. Ìgbà tán dé church wọn, wọ́n ní gbogbo ibi, gbogbo ẹni tó ń pàdé lẹ́yìn àti inú church gan, everybody ń ṣe wọ́n ń bomú ni. Wọ́n nígbà tí wòlíì ṣáà máa gbàdúrà, wọ́n bá sọ wípé ìmùlẹ̀ tó mú yẹn, covenant tó make pẹ̀lú man yẹn, until tí wọ́n bá lọ break covenant yẹn, tí man yẹn bá dáríjì, òun ni òórùn yẹn tó lè stop, pé because man yẹn ò force ẹ̀ láti take oath yẹn. Wọ́n láǹtí náà sọ pé yes, lóòótọ́ ni, pé odidi ọ̀sẹ̀ kan ló fóun pé kóun lọ fi ronú sí i, pé òun dẹ̀ padà lọ. Wọ́n ní nìyá bá bẹ̀rẹ̀ sí sunkún pé à kò bá mi sọ eléyìí. Ẹ gbọ́, èèyàn ń kówó fún yín, kò jẹ́ kẹ́ ẹ wá sílé ọmọ yín, kò jẹ́ kí ọ̀rẹ́ ọmọ yín lọ́rẹ̀ẹ́, kò lè dá jáde, kò lè dá wọlé, ẹ dẹ̀ ń gbowó, ẹ̀yin náà ẹ dẹ̀ fura gẹ́gẹ́ bí òbí. Now, bọ́n ṣe ní wọ́n pe man yìí tì, man yìí ò gbé call o, man yìí ò gbé call. Wọ́n ní pásítọ̀ wọn àbí wòlíì jàre, pé wòlíì yẹn ṣàsọ pé àwọn máa lọ láti lọ bẹ̀ man yẹn, pé tọ́lọ́run bá jẹ́ kó gbọ́. Di bí mo ṣe ń sọ ọ̀rọ̀ yìí, this thing ó ṣẹ̀ ṣẹlẹ̀ ni o, kì í ṣe pé mi ì wo fíìmù o, mi ò wo fíìmù o. Ẹni tó jẹ́ family àǹtí yìí kan ló sọ nǹkan tí mò ń sọ fún yín, ló sọ fún mi o. Wọ́n láwọn fẹ́ kí n sọ lórí program, pé kí n sọ fáwọn èèyàn mi pé kì í ṣe gbogbo opportunity tá a bá rí, tá a rí bí ìfà la gbọ́dọ̀ máa fà mọ́ra o. Wọ́n ní nǹkan wà nínú ayé tá a wà yìí o. This is not film, kò ń ṣe Nollywood o, kò ń ṣe pé bóyá from distance. Ẹni tó súnmọ́ family yìí, close family member ló ń sọ fún mi o pé we should be careful ká tó gbé ìgbésẹ̀ kan, ká má sọ wípé a rí opportunity kan, a dẹ̀ bẹ́ mọ́ bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo opportunity ló ṣe bẹ́ mọ́, ẹ̀yin èèyàn mi. Any opportunity tá a bá rí, Tí ó bá ti rọ̀ mọ́ àwọn owó kan, then tí àwọn laws, rules kan tó bá ti rọ̀ mọ́, ẹ jẹ́ ká yára wa ní brain. Tá a bá ní opportunity wípé owó a máa lówó, kò sí bó ṣe lè pẹ́ tó, Ọlọ́run máa ṣílẹ̀kùn àánú yẹn dandan dandan ni. Bible dẹ̀ sọ wípé ìbùkún Ọlọ́run ló máa ń mú èèyàn là tí kì í fi làálàá kún un. Èmi àti yín, a ní fi ọwọ́ ara wa, a ní fi ṣera wa o. According to sister tó sọ̀rọ̀ yìí, inú yàrá kan làǹtí yìí wà nílé àwọn parent wọn. She cannot even go to her house because gbogbo document ilé tí man yìí gan rà fún, ọwọ́ man yìí náà ló wà. Sister Oluyemisi said the bait was set, but out of covetousness she fell into it and see where it ends. Exactly. She fell into the trap. Báwo ni obìnrin, ọkùnrin á sọ fún ẹ wípé kò sọ́mọ, ìwọ ò dẹ̀ tí ì bímọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun dẹ̀ sọ fún ẹ pé òun ti bí ọmọ rí? Who knows bóyá tòótọ́ ló ti bímọ rí, bóyá kò ń ṣe tòótọ́? Nobody can tell. Now, àǹtí yìí báyìí, ó ti padà sí square one. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ó lọ sí square one lásán ni, tí ò bá ní body odor tán wá fi kún ìrìn àjò ayé wọn, bóyá ìbá dáa. Ẹ jọ̀ọ́, ọkùnrin wo ló fẹ́ kọ ẹnu sí obìnrin tó ní body odor? Àwọn tó kàn ní natural body odor gan, wọ́n ń sá for 40 pé kí Ọlọ́run help àwọn, talk less of ẹni tó jẹ́ pé ọwọ́ ara ẹ̀ ló lọ́ọ́ fi wá wàhálà wọnú ayé ara wọn. Inú yàrá kan náà ni wọ́n fi àǹtí yìí sí báyìí. Ibẹ̀ ni wọ́n ti máa gbóúnjẹ fún wọn, ibẹ̀ ni wọ́n ti máa mú omi fún wọn. Àwọn family gan, wọn ò lè jẹ́ kán wá jókòó sí living room. You can just imagine bí irú nǹkan yẹn bó ṣe lè rí. So my people, ẹ jẹ́ ká ro nǹkan ká tó ṣe é. If possible, pray about things. Do you even know that àwa gan fúnra wa, Ọlọ́run fún wa ní ẹ̀bùn discerning spirit? Ọlọ́run fún wa. Ìgbà tí man yẹn ti bẹ̀rẹ̀ sí ka oríṣiríṣi òfin sílẹ̀, tó tún ti di pé ká wá wọlé ìmùlẹ̀, ìgbà yẹn ló yẹ káàntì yìí kí ọpọlọ wọn kó ti pé, kán ti jápa, kán ti jápa. Any relationship téèyàn bá fẹ́ wọ̀, tí rules and regulation bá ti pọ̀ jù, ẹ jẹ́ ká think twice. Relationship tá à ní lè ní freedom, relationship tó jẹ́ pé it's just you and you and your husband, you and your kinní kan, no family, nobody, no friend. Don't be deceived, don't be deceived. Lóòótọ́, kò dáa kéèyàn ní ọ̀rẹ́, but kí wá ṣe pé kéèyàn má tiẹ̀ wá léèyàn kankan téèyàn lè máa bá sọ̀rọ̀. You must have a confidence. You must even, kó tiẹ̀ jẹ́ pé ìyá àti bàbá èèyàn and your sibling, not even her own siblings, wọn lè wá wá sílé, òun ló lè wá wọn lọ. Èwo ni kéèyàn jáde, kí ọkọ tún ti wá mú fóònù, kó dẹ̀ máa sọ wípé ó wà pẹ̀lú èèyàn láì ṣe pé wọ́n jọ jáde kúrò nílé? Is that an ordinary person? Ìyẹn ò ń ṣe ordinary mọ́ now. Ìyẹn ò kì í ṣe ordinary mọ́. A lot of ladies, a lot of women, wọ́n ti wọ inú marriage nítorí owó, àti jáde ó dogun, àti jáde ó dogun. Not all that glitters are gold. Ó better kéèyàn wà kéèyàn rọra máa jẹ oúnjẹ nínú ìrọ̀rùn ju oúnjẹ téèyàn máa jẹ tí ìfọ̀kànbalẹ̀ ò ní sí. Ẹ má jẹ́ kí n tàn yín, some of the ladies tí wọ́n fẹ́ olówó, they don't have freedom. Wọn ò ní freedom. They can't do what they like. Ọkùnrin míì lè kúrò nílé, ení Dubai, ọ̀la US, ọ̀túnla Georgia. Ìyàwó, wọn máa fi ìyàwó sínú ilé, wọn ò dẹ̀ ní jẹ́ kó ṣiṣẹ́ kankan. They will not allow the lady to work. Wọn ò ní jẹ́ kó ṣiṣẹ́, wọn á ní kó ṣàdúró sínú ilé.
Wọ́n á dẹ̀ máa ṣe kí ni? Wọ́n á máa pump owó fún, wọ́n á máa pump owó fún. Ta ló kú tí wọ́n sin pẹ̀lú owó rí? Ojú kòkòrò ló dé ló bá débẹ̀. Ta ló kú tí wọ́n sin pẹ̀lú owó? Of what importance is money without happiness? Yes, òkèlè gbígbẹ tó ń ti àlàáfíà ó sàn ju ilé tó kún fún àbọ́pa ẹran lọ. My beautiful sister Arówólò Abímbọ́lá, ẹ káàbọ̀. So ẹ má jẹ́ ká máa lóòótọ́. Àwọn olóyìnbó sọ pé opportunity comes but once, but not every opportunity that comes our way that we have to grab. Sometimes the person you think as your helper can be your abuser, can be your abuser. Ẹlòmíì ti torí owó, ó ti torí nǹkan tó fẹ́ jẹ, ó dẹ̀ ti sọ ògo tí Ọlọ́run kọ mọ́ òun gan fúnra ara ẹ̀, ó ti sọ dànù. Who tell you that you cannot make it in life? But tí èèyàn bá ti jẹ́ ọ̀lẹ alápámáṣiṣẹ́ tó máa ń like nǹkan ọ̀fẹ́ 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 ọ̀fẹ́, bí life wọn ṣe máa ń rí leléyìí, bí life wọn ṣe máa ń ṣe kí ni, bó ṣe máa ń rí leléyìí. Àwa tá a ti bí àwọn ọmọ, táwọn ọmọ wa ti dàgbà tán, ti wà of age, ẹ jẹ́ ká kọ́ wọn béèyàn ṣe ní contentment. We need to be contented. Oore àtọ̀dọ̀ Ọlọ́run kò kí ń fọ̀yàn níkun mú. Kí ni mo sọ? Oore àti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí n pick call yìí, bóyá wọ́n fẹ́ dá sétò yìí ni. Hello, sir.
Yeah, mo like program tẹ́ ẹ̀ ṣe lónìí.
Okay.
Mo mi mọ̀ bóyá mo lè dá sí díẹ̀ àbí kí n jẹ́ kẹ́ ẹ sọ.
Ẹ dá sí. No, ẹ dá sí.
Sọ pé ẹ sọ pé àwọn ẹlòmíì ipe ó lè jẹ́ abuser àwọn gan ní ẹ̀pà àwọn, which is ṣòye yín.
Bẹ́ẹ̀ni.
Lady kan báyìí sórí fún nǹkan tẹ́ ẹ sọ, mo sẹ́ni story tó pọ̀ lóríṣiríṣi. Even gan mo lè fún nọ́mbà lady yẹn. Even nígbà tí ó ṣe tẹ́mi àtẹ̀sí àjọ ní disagreement, ṣòye yín, tínú bí mi. Later wọ́n wà lọ hospital, ó dà kọ́ ọmọ bẹ́ńdẹ̀ ni. Bó ṣe pè mí nìyẹn, torí mi fún lówó tó bówó yẹn ṣe kọ́kọ́ wáyé ní òjé kí n fún lálàkọ́kọ́. Ọjọ́ tí mo wá mọ̀ ìbò sick tó wá send kíní sí mo wá ní mo fẹ́ wò ní fídíò. Màá fún yín ní nọ́mbà ẹ̀ ńgbà tẹ́ bá sọ̀rọ̀ tán lórí ètò. Wọ́n wá nǹkan tó ń gbé jáde nínú ẹ̀, mo wá rí, mo wá ní kó send account ẹ̀ sí mi lẹ́yìn ìgbà tó ti bú mi o, ṣó ti yé yìí o gẹ́. Wọ́n ṣẹ̀ send owó sí i. Ọlọ́ṣẹ́ jọ́tà rẹ̀ já kó lóun ò mọ̀ bó ṣe lè dúpẹ́ lọ́wọ́ mi. Pé tó bá jẹ́ lómi, mi ò ní àmú níbì kan tó anything bá lọ ṣe é, á dùn mí, máa hate ara mi.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rí ọkàn yín ò ní jẹ́ kẹ́ ẹ sinmi.
Eléyìí ti wà ní under debt, tó bá jẹ́ nǹkan mi ló ní ìdówó yẹn fún àwọn náà, mo lè má fún ẹ o, mo ní mo dẹ́jú bọ̀ ikú àti kinní kan nìyẹn wà, mo ní nǹkan tó jẹ́ kí n fún nìyẹn. Àtijọ́ yẹn dẹ̀ ni mi bá sọ̀rọ̀ mọ́. Ipò àdá ní màá fún yín ní nọ́mbẹ̀ oye ẹ tí wàá wo láì fara mi bí mo ṣe dìde. Mi ò lójú kòkòrò ni. Àṣebí ìyá mi ni mo gbé sórí kinní yẹn lórí Facebook. Ìyá yẹn wà lórí inú ẹ tó jẹ́ kí n dìde, mi àti ẹjọ́ sọ́fà náà, yàrá kan là ń gbé, àní tẹlifíṣàn ibo láti fi bó mo ti fẹ́ rí. Àwọn ọmọ mi ń fọ́ tẹlifíṣàn, ẹ ṣàmọye tẹlifíṣàn tó ń ta tẹlifíṣàn lamẹ́ríkà ní lápátápátá mo máa ń rà sílé mi. Méje làwọn ọmọ mi ti fọ́. Ìjẹ́ tó máa sọ fún màá mi lọ́la níjọ́ yẹn lọ́yìn pé àwọn ọmọ mi á wà lamẹ́ríkà, wọ́n dẹ̀ máa fọ́ tẹlifíṣàn tẹ́ ẹ̀rọ owó rà yìí. Àwọn wa máa fọ́ olówó láṣẹ álíbò làwọn ṣe fẹ́ ṣe ànírọ́ ni. Ẹgẹ́ ṣẹ́rí pé kábíyèsí ṣé bọ́ ọmọ mẹ́rin tó máa ń fọ ṣeré, tó máa ń ṣeré pa, wọn ẹ̀ṣẹ̀ wa lọ sómókè sí ni. Ẹ wo bọ́lá ṣe máa ń ṣiṣẹ́. Ókè, ẹni tó gbé mi dìde, ṣe bóbìnrin ni. Ẹlòmíín gbà mí á toast obìnrin, ṣóyè yín? Tó bá toast obìnrin, tóbìnrin bá bu obìnrin, sọ pé òun ò gbà fún ẹ, bu ẹ ò ní ìdá bu padà, ó lè jọ gángan ló máa fẹ́ ẹ. Ṣé mo parọ́?
Bẹ́ẹ̀ni.
Àhà. Ṣé bóyìnbó yẹn lóhùn òun wà interested inú mi, mo dẹ̀ ní that is fine. Ṣé bóun ló wá sí Nàìjíríà ló tó wá fẹ́ mi, ló gbé mi wá, ṣóyè yín? Ó dẹ̀ pretend bí òyìnbó tí ò lówó lọ́wọ́. Ẹ ti get ẹ̀. Ó ní kí n ra ticket. Èmi tí mo ra ticket, ẹ lè bí pé mi ìwọ plane rí tí mo fẹ́ parọ́ sí bí ìwọ rí. Èmi mo dẹ̀ ra ticket, ilé bàbá mi tó jó lówó ló gbé mi dìde. Ṣé ilé ìyá mi bó láti fẹ́ rí ticket rà? Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ ra ticket, ó dẹ̀ dé, ó dẹ̀ kówó wá, mo dẹ̀ rówó, mo dẹ̀ kówó yẹn pamọ́. Gbà tó lọ, mo kówó yẹn fún padà, ó kú lọ. Ṣé ẹ mọ̀ pé ọ̀tọ̀ nìkan tẹ̀mí lé tó bá jẹ́ lòmíì?
Tí n bá fẹ́ náwó, màmá náwó gbà yẹn. So èmi máa ń sọ fáwọn èèyàn, máa náwó dọjọ́ alẹ́ ni fún nǹkan tí mo lọ fún. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ń gbọ́? Ẹ̀hẹ́.
Mo ń gbọ́ yín.
Màá náwó alẹ́ ni fún nǹkan tí mo lọ fún. Ẹ wá believe pé ń gbọ́dọ̀ dẹ̀ padà torí bí mo ṣe tẹ̀kẹ́, ó padà sí US, ó dẹ̀ send container méjì, eight car sí mi. Ìgbà tí mo gba mọ́tò mẹ́jọ báyìí, màá mi bú sẹ́kun nígbà tó délé mi. Pé yé, ṣé pé bí life ṣe máa ń yí padà ni. Oye, mo dẹ̀ ta gbogbo mọ́tò yẹn, àwọn èèyàn ní kí n má dáwó padà, mo ní mo gbọ́. Àwọn yahoo yẹn wọ́n kọ́ mi níṣẹ́ pèmí wá ṣe yahoo yẹn pẹ̀lú ọgbọ́n orí sóyè yín. Mi ò gbá, mi ò ṣe ọkọ ẹ ti gẹ̀ẹ́sẹ̀. Mo dẹ̀ ta gbogbo mọ́tò mẹ́jẹ̀ẹ̀jọ, mo dé owó padà. Ó dẹ̀ tún wá lẹ́lẹ̀kejì, ó tún wá lẹ́lẹ̀kẹta. Wọ́n á ní kí n lọ sọ fún mi pé mo ti ṣe oríire. Ṣé mi ṣe oríire báyìí?
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ó dẹ̀ file fún mi, bó ṣe gbé mi lọ nìyẹn. Pẹ̀lú òótọ́. Ẹ jọ, àwọn tó ní ìgbọ́dọ̀ dáwó padà ńjọ́ náà lọ́ọ́ máa ń tọrọ owó lọ́wọ́ mi ní lónìí. I swear to God.
Kábíyèsí.
Sórí èmi kò ní ti wọ future Nàìjíríà. Mo ti mọ̀ ìkó iṣẹ́ time tá a wà yìí kò surprise mi o. Kì í ṣe pé ó tún máa le jù báyìí, ẹ̀yin ẹ máa wò ó. Because wrong person la máa máa yàn sóyè yín. Ẹ̀sìn ẹ̀yin náà mọ̀ náà, ṣe bíbẹ̀ láti wá. Wrong person ló kálukú wa máa máa lò yàn nítorí owó. Tó ti yé yín. Ẹ̀ á máa sọ pé ìyàn mú fún àwọn ọmọ yín. Wrong person everybody á vote fún. Ẹni tó bá dá wọn ní vote fún, èmi àti yín mọ̀. Ṣe bí wọ́n bí wa nú system yẹn. Tó ti yé yín. Èyí náà wò ó, mo dẹ̀ dá gbowó ẹ̀ padà, ó dẹ̀ gbé mi wá. Mo ní green card, mo ní citizen. Ẹjọ́ tí n bá ti kánjú ná owó nígbà yẹn, màá ti ná owó yẹn tán parapọ̀ lẹ́ẹ̀kí gba ní 40 million.
Of course, ẹ ti ná tán.
Kò sí ní tán.
Confirm.
Á ti ná tán, màá máa tọrọ owó ni.
Confirm.
Tí n bá dé Nàìjíríà báyìí, wọ́n máa ń bò mí. Gbogbo àwọn èèyàn tó dìde lára mi ò ní dìde. Ṣé bí mo sọ fún yín? Ẹni tó bá gbọ́ pàṣẹ ọ̀rẹ́ Jayé Kútì, èmi ni mo gbé wá sí Amẹ́ríkà. Nínú kí ni mo ti sọ yìí? Jayé mọ̀ mí, Ṣẹ́gun ọkọ̀ òyìnbó ló máa ń pè mí. Ọ̀rẹ́ mo tí mo èmi mo gbé wọ́n wà ní Chicago bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ṣé àgbẹ̀ mo sọ fún yín lọ under ètò rí? Ṣé bẹ́ẹ̀ rí bó ni mo sọ yìí? Ọmọ nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi, mo gbé, mo pàdé ẹ̀ lọ online. Bọ́ ṣé ẹni bọ́mọ yẹn ṣe present ara ẹ̀ sí mi ló jẹ́ kí n gbé wá. Kò ta sí owó lára mi. A close àjọ máa ń ṣeré. Kò ta sóko béèrè owó rí. Ọkọ̀ ọ̀dọ́jọ́ kan gbà. Ìjà wọn máa wálé. Mo ní mi ò lè wá Nàìjíríà. Ó ní kí ló dé? Mo ní bàbá mi lówó lọ. Ó dẹ̀ ní property. Mo ló dẹ̀ ṣẹ̀kúrẹ́. Wọ́n dẹ̀ ní kí n má wà fún màmí. Màmí dẹ̀ ní má tẹ̀ tá má wà ọjọ́ kò bí o wà. Mo ní mo níwèé, màmí ní sáà jókòó bí o. Mo ní mi ò dẹ̀ lọ. Ó máa dẹ́nu báwo la ṣe máa feel ara wa? Ó ti yẹ kó yẹ yín báyẹn. Mo ní má worry.
Ah, Mr. Joseph, ẹ káàbọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Òun náà wá ní má wálé o. Torí ọmọ yìí gbà mọ́ story yẹn sọ kó fẹ́ fíù mi ní àǹdé ìdára. Ó dẹ̀ rí pé mo máa ń lọ lọ́dọ̀ Europe. Ó wá ní bọ̀ mo níwèé náà ẹ, mo ní nǹkan tó ṣe ní kí n má wà sí Nàìjíríà, mo lè lọ ìlú mi, bọ̀ má wà sí Nàìjíríà. Ó wá ní àbáwọ̀ la ṣe máa feel ara wa? Mo ní má worry, máa gba visa fún yẹn. Àwọn ọlọ́mọ àlè láti gbà. Mo ní kò ní lè fẹ́mi àti ẹ̀wọ̀n, má worry. Bí mo ṣe ní kó lọ ni òun àtọ̀rẹ́ mi kan, bí ó ṣe ṣọkọ àtìyàwó lọ ni wọ́n dẹ̀ dì náà wọ́n ní American Embassy. Wọ́n dì náà, wọ́n dì náà. Kí ló ṣẹlẹ̀? Ṣé Wálé ni ò ṣe dáadáa ló ṣe dáadáa láwọn kan ní lọ́kẹ́ òkè ó máa tó ṣẹlẹ̀. Máa ṣe àwọn kan kan. Mo dẹ̀ ṣe àwọn, mo ní wọ́n ní kó tún rí apply padà. Bọ́mọ yẹn ṣe re-apply yẹn. Ìgbà tó wọ́n ní kó re-apply, mo wá sọ fún un kò lówó lọ́wọ́ láti lè fi re-apply. Tó yẹ instead kó sọ fún mi, Ọlọ́run gbọ́ mi ní bàjẹ́, kò sọ fún mi. Mo wá rí bó ṣe ń sọ, kò kí n fẹ́ béèrè owó lọ́wọ́ mi. Ṣóyè yín? Wọ́n ní ohun tó ṣẹlẹ̀ ṣáàkì, ó ní send account ẹ̀ sí mi. Kò béèrè omi nípa ọmọ tó nǹkan bá ń gbọ́ Chicago kò máa gbọ́. Á ní ṣe pé mo ṣe ń wọ̀ṣù. Kò béèrè, mo bá send owó sí i. Change mi bá kú lọ́wọ́ ẹ̀. Ṣóyè yín? Mo ní sọ̀rọ̀ kémi mọ iye tó wo visa fee jẹ́ ni. Mo ní lọ fúnra nǹkan fáwọn ọmọ ẹ̀. Ó ní mo ṣe bó ṣe lọ nìyẹn. Ọwọ́ tó lọ báyìí, bí wọ́n ṣe fún bí mo ṣe pè báyìí, ó ní wọ́n máa tún fún mi. Mo ní wọ́n ní wọ́n ṣe nípa, ó ní wọ́n fún mi o. Ṣe nígbà tó bá sọ̀rọ̀, tó bá sọ lẹ́lẹ̀kejì, ẹ bá rẹ̀ rè ó lè Ṣẹ́gun Àdìgún. Mo ní ẹ̀ má fẹ́ dùn ẹ̀ pa. I swear to God. Ṣe wọ́n kàn fi sọ léré sóríire yín? Inú ẹ̀ dùn, ó lọ ṣe ó ti yẹ yín. Lónìí, ṣe bẹ́ẹ̀ mi ṣe oríire lára ẹnìkan ni? Ṣe bẹ́ẹ̀ mi náà mò náà wọlé? Mo dẹ̀ káwọn ọmọ ìyá mi wọlé. Ṣe bí mo sọ fún yín rí, àwọn ìyá mi wà sí. Ẹ jọ, wọ́n ní mo ti kánjú lo 40,000, ẹwà dúró ẹ tó ti ṣoore látara mi. Tó ti yẹ yín, ẹwà dúró èèyàn tí ó ti máa lose.
Ẹ jọ, kí ni advice tẹ ní fún àwọn obìnrin wa?
Yẹ ṣe rí advice tí mo ní fáwọn obìnrin wa ni pé ó máa mọ̀yàn lónìí, ìwà àtọkùnrin jọ ń sọ̀rọ̀ lónìí, ọkùnrin ní màmá ń watch ẹ ti jọ ń sọ̀rọ̀ lónìí, ọjọ́ kejì tí n bá sọ fún yín, ókè, ẹ jẹ́ tó sọ story kan fún yín. Mo pàdé ọmọ kan, ọjọ́ kejì ọmọ yẹn dẹ̀ bèrè ọlọ́run, mo ní mi lò ó lọ.
Ó bú yín, ó bú yín torí pé lẹ́ẹ̀lówó.
Ó sọ, ó bú ṣẹ́yìn tó yà yín lẹ́nu. Kálá jọ sọ̀rọ̀ níbí ìjẹrin, ó tán akọ̀kiri akọ̀jọ tó dẹ̀ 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 ọlọ́gbọ́n dẹ̀ bú mi. Wọ́n rò pé ṣé èèyàn, ṣé Nàìjíríà ti ṣe ó béèrè owó lọ́wọ́ èèyàn, ibùn kan ká ní mo ní, mo dẹ̀ ní mi ò ní àbí mi ò ní tòótọ́. Ẹjọ́ ṣó yẹ kó bú mi?
Àbí?
Ṣé tí ò fún lónìí, ṣé kò lè fún lọ́la?
Á fún lọ́la, exactly.
Ṣé tí ẹ ti ráwọn obìnrin wọn ṣe ń tó ti yín? Gbogbo wọn mi rẹ̀ ní parọ́ fún yín, orí net gbogbo wọn lọ láti ta sọ́kùnrin lóyìnbó. Wọn ò ní ta sẹ́yìn tẹ́ bẹ́ẹ̀ ṣe wà, wọn ò ní béèrè owó lọ́wọ́ yín. Tẹ́ bá mọ adúrú owó tí àwọn ọkùnrin tá wà lamẹ́ríkà send sí Naija.
Kì í ṣẹ̀yin ọkùnrin nìkan, àwa obìnrin náà à ń fara gbà.
Bọ̀ tiwa ló pọ̀ jù, tiwa ló pọ̀ jù. Ah, mi ò lè parọ́ pé ṣé mo bá wọn ọ̀rẹ́ mi lọ ṣe máa ń da sí fún wọn.
Ẹ̀yin náà ẹ máa ràn wá lọ́wọ́, ẹ máa ràn àwọn obìnrin lọ́wọ́, ẹ máa ràn wá lọ́wọ́.
Ẹ understand. Tí máa ok, tó bá ṣe ẹ̀yà bá wá sọ̀rọ̀ tán, màá kàn screenshot account mi, màá send ẹ̀ sí Nàìjíríà nìyẹn. Pé ẹ ti understand. Àwọn ẹlòmíì fún ọmọ tó bá ti pàdé ọkùnrin, owó ló máa gbé kàláyà. Ọkùnrin á dẹ̀ sọ̀rọ̀, ok, kò eléyìí. Ó
Ok, kí wá ní advice yín fún àwa obìnrin tó jẹ́ pé owó la máa ń fi kọ́kọ́ ṣáájú relationship?
Ok, ẹ jẹ́ ẹ̀sẹ̀. Ẹ wo nǹkan tí mo fi bẹ̀rẹ̀ pẹ̀lú òyìnbó yẹn, ẹ wá wèrè tí mo jẹ. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo mi ni wàá nípa ọkọ̀ fún yín. Ìgbà tó òyìnbó máa wọlé lẹ́ẹ̀kejì, ẹ ní kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Òyìnbó wá sọ fún mi pé kí n jọ bọ̀bọ́ kan tó ń date lẹ́kọ̀ọ́. Ṣó yé yín?
Bẹ́ẹ̀ni.
Òun fẹ́ jẹ́ kó máa pàdé òun, dẹ̀ fẹ́ jẹ́ kó rá àwọn mọ́tò tó ń kó wá, kí n gbé kan lára mọ́tò wá wíwò ní airport. Bàbá yẹn, bọ̀bọ́ yẹn wá wá pẹ̀lú àwọn màmẹ́ ẹ̀, cousin ẹ̀, bóyá àwọn ẹgbẹ́ ó ṣàwà, ó rí wá ń airport, wọn àti ìbójọ sọ, mo fi wọ́n lẹ̀ lọ́ọ̀kan, wọ́n take picture ṣe wọ́n. Ṣé ẹ̀mẹ̀ kí màmẹ́ yà máa bú ní pé ṣó ra dúró kan tó lose?
Bẹ́ẹ̀ni.
Because owó ló ń béèrè lọ́wọ́
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Ṣe rí, torí mo tún lè gbàgbé kí n tó sọ̀rọ̀ yìí. Mo ẹnìkan pè mí, US lẹ́nìyàn wà. So ẹnìyẹn bá ní ahọ́n ní àwọn máa ń watch program mi silently làwọn máa ń watch. Wọ́n ní ọjọ́ kan wà tó jẹ́ pé fóònù mi freeze, fóònù mi ò dáa, mò ń complain. In fact, mi ì lè, mo kàn fagídí wá sórí show ni ní ọjọ́ yẹn. Ẹ lè believe wípé ni wọ́n bá pè mí, wọ́n bá sọ pé ṣé mo nídìí fóònù, pé mo sọ pé fóònù mi ò dáa. Èmi tiẹ̀ rò pé eré ni o. Honestly, in fairness, mo rò pé wọ́n ń ṣeré ni. Mo bá ní, "Ah, mo nídìí fóònù o, tẹ́ bá fún mi." Wọ́n bá ní irú fóònù wo ni mo fẹ́. Mo bá ní mo fẹ́ Samsung Z Fold 4. Ṣe mọ̀ pé ó ṣẹ̀ jáde ni? Tí Fold 4 jáde kò tí ì lè tóṣù kan. Mo bá lóun ni mo fẹ́. Nọ́mbà ní òkè, nọ́mbà ní kí n lọ sí Best Buy. Mo bá lọ sí Best Buy. Ìgbà tí mo dé Best Buy, ẹjọ́, èló ni Samsung Z Fold 4? Wọ́n bá sọ fún mi pé káṣà sọ pé bíi $2,000. Ọkàn mi kọ́kọ́ ṣe gbìgbì. Mo ní, à, ẹni yìí. Mo bá ṣàpè wọ́n, mo bá pè wọ́n, mo bá ní nǹkan tẹ́ ẹ mọ̀ tí mo mọ̀ fẹ́ kó ó mọ̀ tí ká ga ju agbára tèmi lọ. Náà bá lè lò ní. Mo bá gbé fóònù fún bọ̀bọ̀ yẹn, ẹni tó wà nídìí customer, mo ó bá ṣàsọ fún mi. Èmi ò lè sọ, kò gba ẹnu mi. Báwo máa ṣe máa sọ pé kí ẹni tí ò mọ̀ mí rí kó máa ra fóònù 2,000 fún mi? Ṣé mi gan lè sáré kó $2,000 sílẹ̀ nísìnyìísìnyìí? Kò possible now. So ní nọ́mbà ṣàsọ pé kò sí wàhálà. Bí wọ́n ṣe pe nọ́mbà káàdì wọn síta nìyẹn o. Nọ́mbà pè fún bọ̀bọ̀ yẹn pé kó debit àwọn. Mr. Ṣẹ́gun, mo mú fóònù wá sí, fóònù yẹn tẹ̀lé mi wálé ní ìjẹta. Mo fẹ́ sọ lórí show lánàá, but mo gbàgbé.
Ṣé ẹ̀yin náà wo láì?
Ẹ bá mi convert ẹ bá mi convert $2,000, ẹ bá mi convert ẹ sí owó náà.
Ṣé lórí íńtánẹ́ẹ̀tì yẹn, orí íńtánẹ́ẹ̀tì
Ẹ má jẹ́ ń tàn yín, tí wọ́n bá fún mi lówó yẹn, bóyá ẹnìyẹn gan ń wò mí sìn, mi ò mọ̀. Tán bá fún mi, mo sọ fún wọn, in fairness, mo ní tẹ́ bá fún mi ní 2,000 yẹn, mo ní mi ò ní fi ra fóònù o, mo ní mo máa fi ṣàánú àwọn èèyàn online ni o. I'm telling you, mo ní tó bá jẹ́ pé ẹ kó 2,000 yẹn fún mi, mo ní àwọn tó wà lórí platform mi, mo ní wọ́n máa jẹ́ ń bẹ̀, mo nítorí mo máa hà ní. Nọ́mbà ní really, wọ́n láwọn ń wò ó, àwọn ń rí i pé aṣáà ń help àwọn èèyàn, nǹkan nǹkan báyẹn. Now, what am I trying to say?
Yé mi.
Èèyàn tó máa ràn yàn lọ́wọ́, èèyàn mẹ́rin tó máa, Ọlọ́run máa ń rányàn síyàn. Kò dìgbà tí ẹni tó fẹ́ ràn wá lọ́wọ́ bá tó ba ayé wa jẹ́.
Ẹ ti get ẹ̀, ó ti yé yín. Ó ti yé yín. Orí íńtánẹ̀tì ẹ rí yẹn, ṣe fẹ́ mọ àwọn èèyàn tó ń ṣoríire ń bẹ̀. Àwọn èèyàn náà tún ń ṣorí burúkú ń bẹ̀ o. Ọlọ́run jẹ́ káwọn máa ṣoríire ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ lèmi ti ṣoríire?
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ mo tún ti níṣẹ́ gidi lọ́wọ́.
Èmi jèrè o, ẹ má jẹ́ ń tàn yín, mo jèrè lórí social media tó pọ̀.
Ìgbà tí mo fẹ́
I've met great people.
Ẹlòmíì ò mọ̀ náà.
Mo ti meet àwọn èèyàn tó great ní orí social media yìí tí wọ́n dẹ̀ ti jẹ́ blessing fún mi.
Àní mo lọ London lásán, mo lọ visit ni ní London tí máa lọ bìbá ṣóyè yín. Wọ́n á gbé mi lọ síbì kan dẹ̀ fẹ́ mo wá yọ
Fóònù fóònù over $2,000. Ẹ wò ó, pálí fóònù yẹn ni mo nà síta yìí.
Ẹ lè parọ́.
Pálí ẹ̀ ni.
Ẹ mo mọ̀ ẹ. Mo wá yọwọ́ lápò, mo fẹ́ sanwó ní oní London nígbà tí gbogbo wọn wà ń bẹ̀ tá a jẹ èlò olówó oúnjẹ wọn pé wọ́n ní ṣé mò ń kó nìyẹn o, mo fẹ́ kí gbogbo owó wá láti Amẹ́ríkà ni wọ́n ò jẹ́ kí n sanwó. Ṣé bíbẹ̀ láti mọ́ra ọlọ́ọ̀ àti tí bá máa parọ́ wọn mi kàn bọ̀ tó yọ mi ò san. Àníyàn téèyàn bá bá lọ síbì kan ló máa rí gbà. Ẹ ti gẹ̀ ẹ̀. Àníyàn téèyàn bá bá lọ síbì kan ló máa rí gbà. Torí yà, àwọn òyìnbó yìí dẹ̀ ni tí wọ́n dá social media lẹ̀, àwọn fi ń ṣoríire ni.
Ẹ ṣe mọ̀ pé àwa Yorùbá la bà orí social media jẹ́.
lọ bèèrè lọ́wọ́ àwọn tó máa ń ṣe Uber. I swear to God, àwọn tó ń ṣe, mo lọ́rẹ̀ẹ́ mi kan tó ń ṣe Uber, ó máa ń sọ fún mi, ó ní tí máa rí wọn tó ń ṣe máa ń pàdé ara wọn tó wá lọ táwọn tó wọn lọ gbé wọn ìkan wá láti California.
And ẹ má dẹ̀ jẹ́ ká tanra wa, Mr. Ṣẹ́gun, àwọn èèyàn ń wo ìwà wa lórí social media o.
Dáadáa.
Àti àwọn oríṣiríṣi nǹkan tá à ń ṣe, wọ́n ń wò wá. Àwọn èèyàn ti ṣoríire lórí social media. Àwọn èèyàn míì dẹ̀ wà tó jẹ́ pé ìdàkejì yẹn, ìdàkejì oríire ni wọ́n ń rí.
Bẹ́ẹ̀ ni.
Ó tiẹ̀ ti wá sú mi pẹ̀lú àwa Yorùbá, bí ká máa ṣépè fúnra wa, ká máa ṣépè fúnra wa, ká máa ba yí ara wa jẹ́. The thing is becoming, ó wà sickening.
Ẹni even gan kẹ́ni yẹn ṣe ẹ̀ tó bá ti ń ṣépè fún àti pé nuisance ni wọn náà. Bẹ́ẹ̀ sì kàn ṣe bíi pé ó tiẹ̀ o, kó kálukú kàn máa lọ lọ́tọ̀, ìyẹn ti better ju kó wá máa ṣépè fún lọ. Ó dà àmọ́ dàbí òwe kan bẹ́ẹ̀, bóyá mo pa lójú yín rí. Kémi àti girlfriend mi máa lọ sìn sóyè yín lójú sí, kí wọ́n á rí wèrè kan kó sá pàdé mi, kó gbá mi lójú, kí wọ́n á bọ́ sọ́lẹ̀, kí n máa bàjá.
Wèrè ti di méjì nìyẹn. Òun náà lèmi ṣe ń sọ wípé ọ̀rẹ́ mi dà mí, ọ̀rẹ́
Bàbá ọ̀rọ̀ fọwọ́ ra etí mi ni màá dẹ̀ máa lọ. Nobody ò ní mẹ́tọ́ wá níta ló gbá létí.
Ọ̀rẹ́ mi dà mí, èmi náà máa da ọ̀rẹ́ mi. Ọ̀dàlẹ̀ ti di méjì nìyẹn. And ṣe rí, there are so many good things tá a lè fi social media ṣe. A lè fi gbé èèyàn ga, a lè fi tún ayé àwọn èèyàn ṣe.
Lady kan báyìí, ẹ tún máa gbọ́, lady kan báyìí, nígbà tí mo ṣe exam truck license mi tí mi ò rí pass ní Maryland, bó ṣe ní kí n máa bọ̀ nìyẹn, kí wọ́n ṣiṣẹ́ ní all company, wọ́n máa mọ̀ bí wọ́n ọlọ́ bí mo ṣe wá Texas tí mo pass ẹ̀ lọ́wọ́ kan. Tó yẹ yín, ẹ wò ṣe bíbẹ̀ ní orí social media mo ṣe àṣẹ pàpàdé ẹ̀.
Thank you, Ọlárìndé Ọmọ́suyì, you're welcome, my brother.
Orí ẹ wò mí Orí mi ní parọ́ pé orí social media mo ti pàdé, ilé ẹ̀ ni mo dé sí, orí bẹ́ẹ̀dì ẹ̀ mo sùn. Ó dẹ̀ help mi, ó ló help mi tí mo fi gba license yẹn, ó ló help mi tí mo fi make owó. Ẹbí bẹ́ẹ̀ mo ṣe àti pàdé ẹ̀.
Ah, I've met wonderful people.
Ó náà dẹ̀ gain dáadáa lọ́dọ̀ mi. Ẹ wo life.
Mo ti meet wonderful people tí ó jẹ́ pé wọ́n, in fact, tó bá sọ pé mo ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́, mi èèyàn ò ní jiyàn. I'm telling you, like this person, ẹni tó ra fóònù fún mi yìí, mi ò ever mi wọn comment sórí show mi rí, wọn ò pè wọlé rí. Ah, you know me now.
Àwọn ò mọ̀ pé a lot of oríire wà níbẹ̀.
Ọ̀rọ̀ wo dẹ̀ ni, ọ̀rọ̀ wo ni, princess, ọ̀rọ̀ wo ni mò ń sọ, ọ̀rọ̀ wo ni mò ń sọ? Kábà lè sọ pé bóyá mo èrò mélòó gan ló ń wò mí, èèyàn mélòó ló ń wò mí?
Ẹ ti gẹ̀ ẹ̀. Kọ́ tí wọ́n mọ̀ ní o, kọ́ tí wọ́n a lot of ọmọ Nàìjíríà ò mọ̀ ní o.
But my own mind ni pé gbogbo nǹkan tèmi bá rí, I want to share it with people.
Ó dà náà, ó dà, àní ó ti ẹ̀rí ní pé bẹ́ẹ̀ ṣe sí àyẹ̀nú mi dùn. Wípé a lot of people ò mọ̀ pé àwọn èèyàn ń ṣoríire lórí bí. Tó bá ti rẹ́ nìkan tó ti ṣorí burúkú ń bẹ̀, wọ́n á ti believe pé gbogbo èèyàn. Ẹ máa ní jókòó ń bẹ̀, wọ́n á dẹ̀ rí àwọn èèyàn míì ṣoríire náà.
Bẹ́ẹ̀ ni.
Tó pọ̀ bá jẹ́ inú ọmọ Nàìjíríà tí mo ti rí rí dáadáa. Ah, ẹ wo orú ọmọ tí mo sọ fún yín náà lọ́jọ́ tí mo lọ lẹ́kọ̀ọ́. Kò mọ̀ pé Amẹ́ríkà ni mo ti wá. Ẹ mọ gate ọmọ yẹn. Ṣé bí mọ́tò ni mo gbé fún Nàìjíríà, ń wa mọ́tò yẹn dì sí. Ṣé bí mi tí mo ní mọ́tò wà níbí?
It is well.
Ẹ wọ́n tún rẹ̀ pọ̀ sí. Ẹ wo láì tó ti yẹ yín.
Ẹ ṣé sà.
20,000, ṣé mo sọ fún yín, 20,000 ló change life ẹ̀ lọ́dọ̀ mi. Ike mo lè bóbìnrin sọ torí pé mo kàn lè little problem airport. Ó ṣe send 20,000 sí mi. Ò lẹ́mìí mo lọ Amẹ́ríkà, mo lọ́rẹ̀ẹ́ mi kan láti wá. Ṣóyè kò mọ ìpàdé Amẹ́ríkà ni mi. Ìgbà mo wá dé Germany, mo ẹ̀sẹ̀ pẹ̀lú ara ibo ni ẹ, mo ní Germany. Ó ní ṣé Germany mo gbé ni? Mo ní no. Ó ní bọ̀ ìlú òyìnbó ni ẹ, mo ní US mo gbé. Pé mo ní sọ dàbí pé wọ́n ló ń lọ, mo ní yẹn. Ó wá rẹ́rìn-ín, ó tán. Wọ́n á ní màá send owó yẹn padà. Ó ní má worry, mo wá dá owó yẹn padà. Ó wá ẹ̀ṣẹ̀ yà wọ́n wá bá sọ̀rọ̀, mo ẹ̀ṣẹ̀ wá tẹ̀. Ó wá ọlọ́lọ́ ló rán ẹ sí mi. Ọlọ́run kan tó máa ń sọ nìyẹn. Ó lọ statement yẹn lórí mi máa ń ó lọ́lọ́ ló rán ẹ sí mi. Ó lówó ogun mọ̀ bó ṣe ń ṣe. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́.
Ẹ ṣé gan.
Ẹ wo láì ẹ bá bẹ́tò lọ.
Ẹ ṣé sà. So my lovely people, nǹkan tí mo rọra sọ yìí, ṣe rí, there are so many ways téèyàn ti lè pàdé aláàánú tí ò dẹ̀ ní mú ìnira wá. Òun ni mo sọ yìí, mo ní mo máa share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn mi. Mi ò mọ ẹni yìí rí, from nowhere, mi ì mọ̀ wọ́n rí. Wọ́n kàn pè mí ni, wọ́n ní á pé àwọn rántí pé ọjọ́ kan mò ń complain wípé phone mi freeze. Ẹ ti rántí ọjọ́ yẹn, ẹ̀yin tẹ́ bá wà lórí show mi lọ́jọ́ yẹn tí mo sọ pé phone mi, no, kò ń ṣe pé ó freeze, phone yẹn jábọ́. Mo fẹ́ wọnú mọ́tò, bí phone yẹn ṣe jábọ́ nìyẹn. Ó ti wá, ink ti wá spill sí ojú ẹ̀, mi ti ẹ̀ rí pa, mi lè pa, mi lè tán, mi lè ṣe anything. Lọ́jọ́ yẹn, fóònù ẹyọ kan péré ni mo fi ṣe show. Tán bá fẹ́ pè mí, kò sí bọ́n ṣe fẹ́ pè mí. And I felt inú mi ò dùn lọ́jọ́ yẹn, but mi ì tiẹ̀ mi kàn show pé I was not happy. Ìgbà tí mo dẹ̀ mú fóònù yẹn lọ síbi tá ti máa ń ra fóònù, mi mọ̀ pé mi ṣe protection fún protection tí mo ṣe. Yes, I have a protection on it. Náà wá sọ fún mi pé $300 ni mo máa san tán bá máa bá mi tún ṣe, torí protection yẹn ti expire. So mo wá wò pé báwo máa ṣe, mi lè fi $300, mi lè fi ra phone. Now, eléyìí tẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, this phone, èèyàn kan ló rà á fún mi ní orí eBay. Wọ́n máa ń pe site yẹn ní eBay. Wọ́n ra fóònù yìí ní $217 ni wọ́n ra fóònù yìí fún mi. Àbúrò mi kan ló rà á fún mi, ló ní à pé ẹ sister, ẹ manage ẹ manage eléyìí. But fóònù yẹn ò kò dàbí eléyìí tó bàjẹ́ yẹn lọ́wọ́ mi, because Samsung Note 10 ni o lélẹ́yìí tí mo mú dání yìí. So I wasn't happy, but mo kàn ṣáà wò pé anyway, Samsung Note 10 yìí náà ó máa ṣiṣẹ́, máa manage ẹ̀ ni, because I cannot afford to pé mo fẹ́ lọ ra fóònù mi. But somebody tí no wọn comment sórí show mi rí, wọn pè sórí show mi rí, mi ò tiẹ̀ mọ̀ pé wọ́n is, the person is not even my friend on Facebook. Ẹni yóò sí lára friend list mi, wọ́n ń ṣe ọ̀rẹ́ mi lórí Facebook rárá rárá. Mi mọ bí tán ti gbé, I don't know. Ẹ wá wo $2,000, ẹ mọ iye tí over $2,000 tá a bá fi tax mọ́ àwọ̀ kéèyàn kàn déédéé fún mi. Mo ti sọ kan náà fún yín rí tí mo ṣe give away tán, kí n san school fees ọmọ kò easy fún mi. At the end of the day, mo sọ fún yín, out of school fees ọmọ tí mo fẹ́ san, èèyàn ló fún mi ní 3,200 and something dollars tí mo kọ́kọ́ san nínú school fees ọmọ mi. I'm telling you, kì í ṣe pé kì í ṣe yíyá. So continue to be you. Your helper will locate you one day, one day. No matter, just be you, be you, be yourself, be yourself. Ẹ má dẹ̀ sọ wípé torí pé ẹ béèrè help lọ́wọ́ èèyàn, ẹni yẹn ò ṣe fún yín, kẹ wá sọ ẹni yẹn dọ̀tá. Ẹ gbọ́ nǹkan tí Mr. Ṣẹ́gun tó pè wọlé, wọ́n ní lady yẹn, first time táwọn bá chat, ó béèrè owó lọ́wọ́ àwọn, àwọn ò fún lówó, ó tọ̀nà ẹ̀ sí èébú, ó bẹ̀rẹ̀ sí bú wọn. Ó bẹ̀rẹ̀ sí bú wọn. You don't even know bóyá ẹni yẹn ó fẹ́ test ẹ wò, bóyá ó wà O ní ẹran èèyàn lára. Some people, once they need your help and you are not able to do that help for them, you have become a bad person. Gbogbo dáadáa dáadáa tó ti ń ṣe fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti gbàgbé. So guys, ẹ má jẹ́ kí n gba time wa. So ju gbogbo ẹ lọ, ẹ jọ̀ọ́, it's not every opportunity tá a bá rí ni ká máa sáré sí. Nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. Oore tó máa mọ́ wa lọ́wọ́, Ọlọ́run á ṣe fún wa. Oore tí ò ní yọ wá níkun mú, tí ò ní gba ògo sọnù lọ́wọ́ wa, tí ò ní gba ọlá sọnù lọ́wọ́ wa, tí ò ní kó àwọn ẹbí wa gan, tí ò ní kó wọn sínú ìdààmú, Ọlọ́run máa taari irú oore bẹ́ẹ̀ sí wa. Continue praying. By the special grace of God, my darling sister Bukola Àjọ̀ngbọ́lọ́, ó tójọ́ mẹ́ta mà, ẹ káàbọ̀. Very very soon, gbogbo nǹkan tá à ń wá lọ́lọ́run máa ṣe fún wa. Let me assure you, it is not over until it is over. Don't lose hope. Keep the hope alive. Ọdún 2022 ó ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe ń lọ yẹn ni ìbànújẹ́ wa ń lọ, ni àṣírí ń lọ nínú ayé wa, ni àìtẹ́gbẹ́ ayé wa ló ń lọ. Ẹ má worry, we will smile. We will do what? We will smile. By the time you enter 2023, you will look up and you will say, "God, I thank you." We will all have cause to say thank you, God, by the time we enter the new year. Ẹ kò tì mí pé èmi o ni mo sọ bẹ́ẹ̀ fún yín. We will have every cause to celebrate and to jubilate. As long as you still have hope, as long as you are still breathing, ẹ má jẹ́ kí n tàn yín, ìrètí wa ò tí tán. You need my number, Sister Bọ́sẹ̀dé Dairo, Sister Adeniyi Adéfọláṣayọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi type nọ́mbà wa sí ojú screen. Ẹ bá mi type nọ́mbà mi. The number is +1 667 381 9334, +1 667 381 9334. That's my number for that person asking for my number. So it is not over until it is over. Your helper may be on the road coming to look for you now. Let me tell you on a final note kí n tó kúrò, ẹni tó máa ràn yín lọ́wọ́ bóyá ó wà lórí ìrìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí n pín ní nọ́mbà yẹn. So that is the number. Nọ́mbà wa ta máa ń lò lórí ètò yìí, òun ló wà lójú ìwòran wa yẹn. Ẹni tó máa gbé èmi àti ẹ̀yin dìde bóyá ó wà lórí ìrìn lọ́wọ́lọ́wọ́ tó ń bọ̀. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, tó fi ọwọ́ tó fi tọ́ ọba ọkàn ọba Ahasuerus lọ́kàn, the God that touched the heart of King Ahasuerus to remember Mordecai will remember you and I for good before this year runs out. What God cannot do does not exist. There is nothing too difficult for God as long as you are still breathing. Please don't lose hope. Don't lose hope. Bí ẹkún bá pẹ́ di alẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Nothing, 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 nothing is difficult for God to do. So thank you so much, guys. I appreciate you. Thank you for your contributions. Thank you for those that call in. Thank you for being there. Without you, there is no me. I'm not taking you being here, I'm not taking it for granted. You being here is what is keeping this page, is what is making it to grow. And by the special grace of God, come December 31st, obituary tèmi àti tiyín, wọn ò ní fi kéde ìdágbére wa lágbára Ọlọ́run. Your best picture will not be used for your obituary in the name of Jesus. My best picture will not be used for my obituary in the mighty name of Jesus. Everything tá a bá ti dáwọ́lé báyìí, ó máa yọrí sí rere ni. Until when we are going to meet again on this platform, I say goodness and mercy shall continue to follow us all the days of our lives.
Ire àti àánú òní yóò máa tọ̀ wá lẹ́yìn títí ọjọ́ ayé wa gbogbo. But remember, before you can be blessed, before helper can locate you, nǹkan tó o bá ti mọ̀ pé tó bá ṣe sí ẹ, ó máa dùn ẹ́, má ṣe sí ọmọlàkejì ẹ, because whatever you sow, whatever I sow, we are going to reap it, whether we like it or not. So thank you so much. I love every one of us with the love of God. See you tomorrow, same time. Love you all. Have a blessed evening. Bye.